Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, aké ogun ẹni lófẹ̀ẹ́ lọ́rùn káàkiri àgbàlá ipá pátá bó tẹ́ fi wò ní fọ́ èyí tẹ́ fi wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mọ́kànjú ọlá tí bá a sọ fún ọ, Ifá ní káwí fúnni ká gbọ́ àwọlé alára, ká fọ̀ fúnni ká gbọ́, ká gbà àwọ̀ òkè jèrò, àwígbọ́ àfọ̀gbà níjẹ́ kí wọ́n kọ́ kíkà àbámọ̀ bọ́ ẹnu. Ṣé bá a wí fún ọ wípé n tó ló fẹ́ ṣe yìí, Kìrìsìtẹ́nì ìbáyàn bẹ̀rẹ̀ ẹ̀jà, Kìrìsìtẹ́nì ìbáyàn pẹjọ́, wọn mọ̀ pé Kìrìsìtẹ́nì lẹ́jọ́ ni wọ́n ní wo pẹjọ́, olópẹjọ́, olópẹjọ́. Àbọ̀ àbá ẹjọ́ tí Mọ́kànjú ọlá tó náà ó pe bàbá oníṣẹ̀ṣe kanakana, àbẹ̀yìnbọ̀ rẹ̀ òun lẹ́gbọ́ yìí. Ṣe bí béèyàn bá ń yọ bukú dà, béèyàn bá ń yọ̀lẹ̀ dà, ohun bukú ọmọ yóò mọ yọrù wọn ṣe. Wọ́n ní ẹni tó sì bẹ̀rẹ̀ tó ń dẹsa kinní kan ni, àwọn kan náà tún wà lẹ́yìn táwọn náà tún ń wo fùrọ̀ tiẹ̀ náà tí wọ́n ń dẹsa fùrọ̀ tiẹ̀ náà lẹ́yìn. Ẹ dákun, ẹja ṣàṣàṣà gbọ́n tó ṣẹlẹ̀ nígbà ẹ̀ láàrin àwọn tí Mọ́kànjú ọlá tó ló ń gbé lọ sí ìyàgọ́ àtàgọ́ ọlọ́pàá. Ẹja ṣàṣàṣà gbọ́n tó ṣẹlẹ̀ láàrin wọn.
Lọ gba 50,000 wàhálà káǹtì mi kan kó mọ ká fi bail Mọ̀kánjú, ká má fi Mọ̀kánjú lẹ̀ ń bẹ̀. Àwo ló bail Mọ̀kánjú o, àwo ló. Àwo ló tún dúró fún o. Àárí pásítọ̀ dúró fún àwa lásán ní bail bond o. Àwo ló sàn ní àárí body of Christ o. Gbogbo àgbáyé àárí body of Christ o.
Sí wọ́n ní Kristẹni kan fi ọlọ́pàá gbé yín, àwa ní sóòótọ́ ni? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe gbogbo ẹ̀yin daddy mi àtẹ̀yin mummy mi, gbogbo ẹ̀gbọ́n, gbogbo àbúrò, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Òtítọ́ ni o. Ó ti òun ni Mọ̀kánjú ọlá ó ti wà ní orí ètò báyìí lórí social media tó ti ń sọ̀rọ̀ bú ìṣẹ̀ṣe, á ti lọ bíi 2 years, kò dẹ̀ sẹ́ni tó dá lóhùn. Kò fídíò tí mo ṣe yẹn ìgbà tó ṣẹ̀ṣe, òótọ́ ni mo sọ bẹ́ẹ̀ pé àìmọye àwọn pásítọ̀ tí wọ́n ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń rin nǹkan mọ́lẹ̀ fún, ìyèyí táwa ń rin nǹkan mọ́lẹ̀ fún gan wà tí ò tí ì pẹ́. Ó wá ní ọ̀rọ̀ tí mo sọ yẹn, ó ní mi ò lẹ́tọ̀ọ́ àti sọ. Ó ní body of Christ ó náà ń bọ̀ wá gbé mi. Mo ní kò dẹ̀ sí problem o. Kọ́lá Olóòtú ó ní òun lẹni tó máa ń gbé mi wá sórí ètò. Kọ́lá dẹ̀ pè mí, mo dẹ̀ lọ bá Kọ́lá. Ibi tí mo jòkó sí ló ti ń bọ̀, tó ti ń sọ pé má kánjú lóko lónìí, ó ti kó àgbákò, kó wàhálà, ó kò ṣòro, kò kankan. Mo ṣáà jòkó, mò ń wò ó, torí yàtọ̀ sí pé bí àmò ń ṣe babaláwo, alágídí ni mí. Mo lè ṣe Mọ̀kánjú ọlá, lè ṣe ọmọ kálẹ̀ lè mi, kò sí tí n lè fi ṣe. Mo máa wò pé Mọ̀kánjú ò ní lásẹ̀sì tó lè fi bá mi jà dání. Mo wá ní sùúrù lọ́jọ́ yẹn. Ìgbà tá a dẹ̀ tún wà lórí ètò tó ń sọ̀rọ̀ tó ní dandan dandan kí wàá lọ máa dárúkọ àwọn tí èmi rìn nǹkan mọ́lẹ̀ fún. Mo ní kò possible, babaláwo ni mí. Mo náà dẹ̀ ti pè mí, wọ́n ti bá mi sọ̀rọ̀. Mo ní ó ní so, mo ní gbogbo òrìṣà wa tí wọ́n ń bú ńkọ́? Ó ní àbí kò ní dáa fún òrìṣà. Mo lórí Jésù ti burú. I said it. So ó dẹ̀ lọ. Ìgbà tó yá sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, a kúrò lórí ẹ̀. Ó wá lòun fún mi 7 days kí n bọ́ sórí afẹ́fẹ́ kí n tọrọ àforíjì ní ọwọ́ gbogbo àwọn Kìrìsìtẹ́nì pásítọ̀. Mo ní táyé bá ń jáyé, tí ìgbà bá ń jẹ́gbà, mi ò ní ṣerú ẹ̀ láyé. Mo dẹ̀ sinmi. Ìgbà tó máa di bí ìjẹrin ni mo rí tó ṣe fídíò kan jáde, wọn àti pẹ̀lú bọ̀bọ́ ọ̀dà kan báyìí. Nìyẹn bá ní ọjọ́ 7 tẹ́ fún lágbájá mà ti pé, ó mà ti pé. Ìgbà tó dẹ̀ máa di àárọ̀ jẹ́ta, mo ṣeré jáde lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn mi kan. Ibẹ̀ ni mo rí tí presenter yẹn ti pè mí. Níbo ló wà kánnakánná? Mo ní mo dẹ̀ wà ní ìgboro o. Ó ní kí n pàdé oní area command lọ́rẹ̀ ní police station. Mo ní kò sí wàhálà, mo dé tán. Ìgbà tí mo dẹ̀ máa débẹ̀, mo rí pé petition ló kọ tán fi wá gbé mi. Mo rí àwọn pastors tán tẹ̀lé wá. Wọ́n dẹ̀ ní ká rojọ́. Wọ́n ní sòótọ́ ni mo sọ pé mo máa ń rin nǹkan mọ́lẹ̀? Mo ní yes, 100% mo sọ bẹ́ẹ̀ pé mo máa ń rin nǹkan mọ́lẹ̀. Wọ́n lókè.
Àṣà sọ̀rọ̀ yẹn bóun náà báwọn pásítọ̀ ẹ̀ ṣe dé, èmi náà pa àwọn èèyàn tèmi tó ti gbọ́ sí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀. In the next 30 minutes, one hour, police station ti kún, àti babaláwo àti ògbóni àti ìyá Ọ̀ṣun àti RF, everywhere ti dí, ọ̀rọ̀ ti change. Wọ́n wá níbi tọ́rọ̀ bá ń lọ pé kó máa lọ. Gbogbo fídíò tó wá ń ṣe tó fi ń bùsẹ̀ ṣe, ibi tó ti sọ pé ènìyàn lọ̀rúnmìlà náà fi ń bọ Ifá, ó wà. Ibi tó ti sọ pé Ọ̀rúnmìlà olè àkọ́kọ́ lọ̀rúnmìlà ọ̀là níní òun làwọn sinmi Rambo, ó wà. Ibi tó ti lọ kó, ibi tó ti gbé ẹ̀dán jáde, tó ń gbé ẹ̀dán ṣèpè, tó gbà àwọn ìyá àwọn bàbá, á tún wá máa sọ pé àwọn bàbá lákú bàbá wọn mọ ánímọ̀ kan jú ní ìwọ o fẹ́ ṣòfò ara àti tẹ̀mí papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo náà ni. So ìgbà tá a dẹ̀ mú ọ̀rọ̀ yẹn tá a fà á, ìgbà tó yá, àwọn tó jẹ́ society níbẹ̀ wọ́n change ẹ̀. Ògbóni ni mí, Òdìgbò local government, àmì òkìní ni mí, àbọ̀ríjì ni mí, èmi mo jẹ́ àpèsè ọ̀là lódìgbò local government lógbóni àbọ̀ríjì. So ìgbà tọ̀rọ̀ yẹn yí, wọ́n ní ẹ̀dán yẹn, àwọn fẹ́ mọ̀ tùmọ̀ ibi tó ti rí ẹ̀dán tó gbé síta. Ó kó ọ̀run fá, ó gbé ẹ̀dán, ó mú ọ̀pẹ̀lẹ̀, ó kó gbogbo ẹ̀ sínú aṣọ pupa kan, ó lọ gbẹ́ ilẹ̀, ó rìn mọ́lẹ̀. Gbogbo videos yẹn wà lọ́wọ́ mi o. Ìgbà tó dẹ̀ yá tá a sọ̀rọ̀ yẹn títí, wọ́n ní ká mú evidence jáde. Òun mú evidence jáde ibi tí mo ti sọ pé èmi rìn nǹkan mọ́lẹ̀. Ìgbà tó yá, wọ́n ní kèmí mú evidence jáde, mo mú evidence. Area commander ń wò lọ lọ́wọ́ bá oní ṣé ìwọ leléyìí? Ó ní bẹ́ẹ̀ ni. Area commander ní àwa méjèèjì, oníkan kó wa lọ kán detain àwa méjèèjì. Inú mi kọ́kọ́ dùn pé ah, ẹni tó petition wá. Area commander ní ó fa allegation kàn mí. Àwọn ọlọ́pàá sọ fún o, òun náà mo dẹ̀ ń sọ kí gbogbo ayé máa gbọ́ yìí. Wọ́n sọ fún pé o jẹ̀bi, ìwọ ló dá wàhálà sílẹ̀, ṣùgbọ́n ó ti petition mi. Wọ́n ní káwa méjèèjì wà ń bẹ̀. Ìgbà tó dẹ̀ yá, àwọn èèyàn mi béèrè pé kí la fẹ́ ṣe. Wọ́n ní oore ọ̀fẹ́ wà ní ká bail wa ká máa lọ. Wọ́n wá ní ká san 300,000. Mo lówó tán ní ká san yẹn ti kéré jù. Ẹ jẹ́ ẹ sọ pé kẹ́nì kọ̀ọ̀kan wá san 500,000. Mo torí mo sọ fún lọ́jọ́ kínní àná, ó lóun ní Body of Christ, mo lèmi náà ní Body of Society. Mo ní mo fẹ́ kí Body of Christ àti Body of Society, mo fẹ́ ká jọ máa tayò. So ìgbà tá a dẹ̀ ṣe kẹ̀, ìgbà tó yá, wọ́n pè àtẹ́wọ́ ń lọ. Ìgbà tó dẹ̀ yá, wá dẹ̀ sọ̀rọ̀ yẹn títí títí, mo dẹ̀ ní òkè kan lọ kán máa amlẹ̀ fún fẹ́ gba bail wa. Wọ́n wá sà ní kí ní sùúrù, kí má ṣe bẹ́ẹ̀. Mo ní mo tiẹ̀ ń bẹ lọ, mo ní mo fẹ́ mọ̀, mo ní mo fẹ́ lo ògo ẹ̀ mọ́ tèmi, mo ní mo fẹ́ kán tì mí mọ́ lẹ́kìtì ẹ̀wọ́ cell ìṣẹ́jú 5 péré, mo fẹ́ fi dán kankan wò bóyá má kanjú mọ̀, bóyá ayé wà, bí ayé ò sí. Mo ní tí wọ́n bá ti tún padà kíkú oríire láyé, kó pè mí lọ́mọ òlè, jẹ́ kí n wọ bẹ̀. Àwọn ní láyé làwọn àgbà, àwọn pásítọ̀ gbà táwọn pásítọ̀ tó tẹ̀lé wá tán rí fídíò tí Màkànjú ti ṣe sẹ́yìn, apá olúkúlùkù drop, wọ́n wá bẹ̀ sí ní bẹ̀. Ìgbà tó wá di ibi owó, wọ́n ti kówó jáde, wọ́n ní káwọn náà kó 150 wá. Mi gbọ́dọ̀ parọ́ tàn yín, á tó wákàtí 5 sí 6 tán fi wá 150,000, wọn ò mọ̀ rí i. Wọ́n rí 100,000 kó jáde. Ìgbà tó wá yá, mo àwa ni mo wá ní àti fẹ́ máa lọ, mo á ní Mọ̀kánjú, àwa mi lè fi Mọ̀kánjú lẹ̀ ń bì. Ṣé bí mo ti sọ fún Mọ̀kánjú pé mi èsì ẹgbẹ́ gbogbo ọ̀nà mo fi jù ẹ́. Mo ní ká lọ gba 50,000 wàhálà kan tì mí kan kó mọ ká fi bail Mọ̀kánjú, ká má fi Mọ̀kánjú lẹ̀ ń bẹ̀. Àwo ló bail Mọ̀kánjú o, àwo ló. Àwo ló tún dúró fún o. Àárí pásítọ̀ dúró fún àwa lásán ní bail bond o. Àwo ló sàn ní àárí Body of Christ o, gbogbo àgbáyé àárí Body of Christ o.
Ṣẹ́rí Bọ́rọ̀ ṣe lọ ní area command ní Ọ̀rẹ́ lẹ́ti gbọ́ yẹn. Mọ́kànjúọlá òun ló gbé bàbá Kànákànná, ló gbé wọn lọ pípé àbá sọ wípé àwọn rí nǹkan mọ́lẹ̀ fáwọn pásítọ̀. Nígbà tán débẹ̀, bàbá Kànákànná náà mú fídíò evidence jáde ibi tí Mọ́kànjúọlá náà tó ti ń gbé olúgbòhùn sìgìdì títí ń rì mọ́lẹ̀. Bàbá náà mú jáde bí ọ̀gá ọlọ́pàá ní wọ́n jọ àwọn méjì yìí nǹkan tánu. Wọ́n ṣàfà lọ fà bọ̀, wọ́n kálukú pẹ̀ntó mọ̀. Nígbà wọ́n padà yanjú ọ̀rọ̀, wọ́n yanjú ọ̀rọ̀ síbi pé kí wọ́n bail àwọn méjèèjì 150. Àwọn ń ṣẹ̀ṣẹ̀ àwọn san 150 wọn. Ó kù ti Mọ́kànjúọlá, wọ́n rọra kúkú, wọ́n kọ́ lẹ́tà wọn jáde. Ẹni tó pè lẹ́jọ́ ló tún bá fi 50,000 kún náà fi bail Mọ́kànjúọlá. Bàbá kí bàbá Kánnakánná, kí n sọ tọ́ka fún yín, Body of Christ kankan kò rán Mọ́kànjúọlá ń ṣẹ́ o. Body of Christ kankan kò rán Mọ́kànjúọlá ń ṣẹ́.
Àwùjọ àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní owó débi pé àwùjọ mùsùlùmí gan wọ́n lè ra àwọn pàjẹ́, ṣùgbọ́n wọ́n wá ní nǹkan kan táwùjọ Kìrìsìtẹ́nì ṣe. Mo è bá yàn já lórí ẹ̀sìn. Kìrìsìtẹ́nì lè wájú rẹ kó tójọ́ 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 tójọ́, tó bá ti tójọ́ tójọ́ tójọ́, tó bá ti fún ní attention, ó yóò kú wájú ẹ̀. Ká tó wá ní pé èyí tí Mọ́kànjúọlá ṣe tí ẹ̀yin sọ pé ẹ̀rín nìkan mọ́lẹ̀, ó wá ní òun gbé lọ kóòtù, òun gbé lọ sẹ́sàn. Àwùjọ Kìrìsìtẹ́nì ò ràn Mọ́kànjúọlá ń sẹ́. Mọ́kànjúọlá ní ṣiṣẹ́ ara tiẹ̀, òun náà sáfẹ́ ló kọ́ kí àwọn Kìrìsìtẹ́nì ò rí pé ó ń ṣiṣẹ́. Kìrìsìtẹ́nì ò sì gbèsè ràn kẹ́ pé Kìrìsìtẹ́nì ò lè ṣẹjọ́ kẹ́ bí àwọn òlótọ́ lè fi ṣe. Mo ti rí Kìrìsìtẹ́nì nígbà tọ́rọ̀ tiẹ̀ lé tó gbódìdí owó lẹ̀ fún mi, èló ní 150,000. Kìrìsìtẹ́nì ni ó jẹ́ kí bàbá Kìrìsìtẹ́nì lòun, ó sì fún mi 500,000 pé ta lọ́lọ́run ẹ gbọ́ ọmọ yìí. Ah, ṣerú àwọn Kìrìsìtẹ́nì ń ní táìmọ̀ pé wọ́n ránṣẹ́ nu so wà ní ìṣòro 150,000 wà dé. Ó kọjá, so ó kàn ń pe body of Christ, ó ti tiẹ̀ ó fi ń tàbùkù àwọn Kìrìsìtẹ́nì yòókù ni. Mo ò gbèsè náà. Wọ́n pe máa nǹkan ní kí ló kọ máa yìí, olùfẹ́ òtítọ́. Ó ń bá wọn, ó mọ̀ ṣe wàásù nílànà bí bóun ṣe mọ̀, ó mọ̀ tú Kùránì, ó ń ṣe gbogbo ẹ̀. Làwọn Kìrìsìtẹ́nì ni làwọn mùsùlùmí lọ gbé náà tì mọ́, ṣé Ìyágẹ̀kú kọ́ náà tì mọ́ lọ́dún náà tí wọ́n tì mọ́ bẹ́ẹ̀. Nígbà tán tì mọ́lé làwọn àwùjọ Kìrìsìtẹ́nì dìde fún ipò ya bàbà, ó sì borí ogun náà. Nígbà tá tì mí mọ́lé, Kìrìsìtẹ́nì wà láwọn tó jálè fẹ́mi náà. Ìyẹn jẹ́ ní Kìrìsìtẹ́nì kọ́. Ṣùgbọ́n ká máa sọ pé ẹ Kìrìsìtẹ́nì fẹ́ máa fi ọlọ́pàá gbé yàn, ìyìn gbọ́ rí wípé Kìrìsìtẹ́nì wà lọ́ fi ọlọ́pàá gbé yàn wípé torí wípé ó lóun nǹkan mọ́lẹ̀ fún yàn. Nítorí pé ìgbàgbọ́ tiwọn, àwọn èé fi ọlọ́pàá mú yàn torí ẹ̀. Mùsùlùmí nìkan ni máa fi ọlọ́pàá mú yàn lórí ìgbàgbọ́ tiwọn, torí ìgbàgbọ́ tiwọn ò lè jà fúnra rẹ̀. Ẹ rí i pé àwọn irọ́ pọ̀ jù àti ìkejì irọ́gún wà. Ẹ rí i pé wọ́n fọlọ́pàá gbéra wọn lẹ́jọ́ mẹ́ta yìí, bẹ́ẹ̀ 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 ní wọ́n fọlọ́pàá gbé yàn. Wọ́n mọ bá bí mùsùlùmí fọlọ́pàá gbé yàn tiwọn nu. Wọ́n ti wá kidnap èmi náà rí tí gbogbo ayé mọ̀. Ìyìn tí Mọ́kànjúọlá ń jà fún yìí, ń jà fúnra rẹ̀ ni, ń ṣe fúnra rẹ̀. Bóyá bóun bá náwó òkè, bóyá àwọn àwùjọ Kìrìsìtẹ́nì yòókù lè rí òun. Kódà àwọn àwùjọ sẹ̀lẹ̀ ẹbí tó lóun ti wá gan, wọn ò fara mọ́ tó ń ṣeun láti lọ́mọ gbé wòlíì kan wípé ẹ ẹ wòlíì yìí ẹ ẹ wọ́n lẹ ẹ láti mọ gbé babaláwo pé wọ́n lẹ rìn nǹkan mọ́lẹ̀ fún yàn. Ẹ ń bá nǹkan mọ́lẹ̀ fún òun ló mọ̀. Bóun ni ò bá ṣe dùn tó ká ní pẹ̀lú babaláwo yẹn wá ló lọ gbé Mọ́kànjúọlá kó wá wò bóyá àwọn èyí ó dìde fún àbí wọn ò ní dìde fún. Mọ́kànjúọlá fúnra rẹ̀ ní tọnu bọ wàhálà, ní tọnu ara rẹ̀ bọ wàhálà, ní tọnu ara rẹ̀ bọ wàhálà. Ní tá à ń pè pé káàdùn mọ́ mùsùlùmí ni pé mùsùlùmí ò pèpè àlàáfíà ló sì fi hàn. Àwọn onímọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn dogun, mùsùlùmí náà mùsùlùmí ni. Ìran mùsùlùmí yóò ní kó wá sí mọ́ṣáláṣí òun. Ìran mùsùlùmí ní sọ fún wọn pé ẹ àwọn lè sọdún tàwọn, káwọn kí ọdún kó dá wọn lóhùn. Tí ó bá sọdún tẹ tó wáyé kí wọ́n kú ọdún wọn ní dán lóhùn. Ìran mùsùlùmí lẹ́nu ní báńdíìtì ló mú òfin sẹ̀ríà, òfin kápákápá, òfin tipátipá. Ìran mùsùlùmí ní mọ́ fipá gbáyé, ní mọ́ fipá jayé. Mọ́kànjúọlá ni Kìrìsìtẹ́nì àkọ́kọ́ tí màá kọ́kọ́ rí wípé lọ ń fọlọ́pàá gbé èèyàn. Inú ẹ̀sìn kẹ́ ti wà before Mọ́kànjúọlá. Àwọn irọ́ pọ̀ jù, ajángúwà gbogbo wọn, wọ́n ti dúnkòkò mọ́ Noah Ezekiel, wọ́n ti dúnkòkò mọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà wípé àwọn ó gbé, àwọn ó lọ kóòtù ni. Àwọn Kìrìsìtẹ́nì fọwọ́ lẹ́nu wọn ń wò. Noah Ezekiel, ẹgbẹ́ ìwà gbọ́ pé Noah Ezekiel wà lọ bìkan, ó wá sọ pé òun ó lọ gbẹ́ nìkan rí.
So eléyìí, Body of Christ kò ránṣẹ́, olóra rẹ̀ ń ṣẹ́. Dàṣà ẹ jẹ́ tó o jẹ́ ló fa ìyẹn tójú rẹ̀ rí yìí. Èmi fásitì sọ fún gbogbo èèyàn pé ọmọ yìí, ẹ mọ̀ da ọmọ Mọ́kànjúọlá, ẹ mọ̀ da ló mọ̀. Ẹni tí bá ti ń sọ kó máa sọ, ẹni tí bá ti ń wí kó máa wí. Bẹ́ẹ̀ bá fẹ́ debate, ẹ debate. Àwọn Christian náà ti jáde nísìn tẹ́yìn ṣe debate, ẹ lè debate. Christian báyìí, Christian kú báyìí debate tẹ́lẹ̀ náà. Àwọn Mọ́kànjúọlá yìí náà ló bẹ̀rẹ̀ ká máa debate, ká máa drag Jesus lórí online. Christian ò sọ pé kó wá ṣọ́ọ̀ṣì òun by force. Nígbà tí ó nígbà tí ó tẹ̀lé fagídí mọ́ ìwọ́n tó bá ti wàásù tó bá ti gbọ́, wọn ò ní ọmọ lọ. Nípa ẹyẹ eléyìí, èmi ò rí Mọ́kànjúọlá bíi threat fóníṣẹ̀ṣe. Mi ò dẹ̀ rí bíi threat fẹ́ni kankan, torí pé àdàṣẹ́ jẹ́ ní jẹ́ àdàjẹ́ ẹsẹ́ ni. Òun fúnra rẹ̀ nínú rẹ̀ ń sẹ́ pé wá láwọn alákatakítí Kìrìsìtẹ́nì kan náà lẹ́yìn lẹ́yìn rẹ̀, ẹ̀ta oró ni wọ́n. Torí tẹ́ bá gbàgbé, ẹ rí i pé bàbá kan náà, Kìrìsìtẹ́nì kan náà, ó lọ síbi Ọ̀ṣun Òṣogbo tó lòun fẹ́ lésù ìdánù, òun fẹ́ lé kinní kan dànù, Jésù lòun ń sẹ́ kóun lésù dànù. Táìpẹ́ láyé Jésù gan, Jésù bá wọn lésù dànù, kò lọ lésù dànù bí yẹn kan. Jésù lọ sí sàìní yẹn kan láyé Jésù gangan kó lọ sọ pé òun fẹ́ lésù dànù. Nígbà tẹ́yìn dé nìsín, ẹlẹ́fẹ́ ẹ̀yìn lẹ lọ sí ojúbọ Ọlọ́sùn, ibi tí ò tiẹ̀ kàn yín rárá, Ọ̀ṣun tó ṣẹ̀ mọ́ ṣe lẹ́lẹ́fẹ́ lésù dànù. So àwọn alákatakítí bíi ti Mọ́kànjúọlá tẹ́jọ wà níjọ kan náà, àwọn Body of Christ tí Mọ́kànjúọlá ní onírú máa tó lọ sídìí Ọ̀ṣun Òṣogbo, onírú máa tó lọ sídìí Ọ̀ṣun Òṣogbo. Táyé pé dàka oníṣẹ̀ṣe Kìrìsìtẹ́nì ní gbèlú yìí ni, ìpànìyàn ò ní sí, ìpànìyàn ò ní sí. Ìran mùsùlùmí ní pààyàn lọ́nà àìtọ́ náà yìí tó fi yangàn. Àwọn ní jíyàn gbé náà tún má gbọ́dọ̀ gbà bí àwọn gúnmí náà tún fi ránṣẹ́ pé kó àwọn báwọn èèyàn negotiate. Táyé pàrọ̀ dàkọ oníṣẹ̀ṣe Kìrìsìtẹ́nì ló wà ń lu ni kò bá ti dùn jù. Torí mi ń sọ, mo sì ń sọ, aráàmọ̀ ìjọ Kìrìsìtẹ́nì tí wọ́n pọ̀ táìpá àwọn náà lo ìṣẹ̀ṣe láti túyàn lẹ̀. Ìyẹn ò sì ní wọ́n tún dé ṣọ́ọ̀ṣì wọn kó wọ́n gbàdúrà wọn bí wọ́n ṣe gbà. Ẹ̀yin ò sì ní wọ́n rí babaláwo kí wọ́n wá lérí sí i. Wọ́n kàn lè wàásù kọjá ní babaláwo ni, wọn ò lè lérí sí babaláwo pé ẹ afẹ́bọ̀ ọjà ayọ́fọ́ ọlọ́pàá gbé ọ. Kí wọ́n là ń bára wa fà nípasẹ̀ délé yìí. Ẹ ń bá rí kíní kó sí ẹ̀fún Mọ́kànjúọlá lọ́ọ́ sí mẹ́dọ̀, lọ́ọ́ sí mẹ́dọ̀. Ẹ̀kọ́ gbéná fọ́ sùúrù. Èèyàn kan lèèyàn mọ́kọ́ àìsùn wọn fún. Kò sí, èmi ò rí bí ẹ lọ wo àwọn Kìrìsìtẹ́nì, ìjọ Kìrìsìtẹ́nì pọ̀ tí wọ́n ti làmìlaka. Ọ̀tọ̀ níjọ àwọn bàbá Adébóyè, ọ̀tọ̀ níjọ Oyèdépò, ọ̀tọ̀ níjọ Kúmúyì, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo mẹ́yẹ pọ̀ tó. Níjọ́ wo lẹ gbọ́ pé ìjọ Rìdíìmù ó gbé Deeper Life lọ ṣọ́ ló gbé lọ ilé ẹjọ́, ìjọ Winner Chapel ó gbé kinní kan lọ ilé ẹjọ́? Àlẹ́ mi ti sọ, mo ti rí story buildings, ìjọ kan níbí, ìjọ kan níbí, ìjọ kan níbí, gbọ́ kálukú dẹ̀ bára wọn ṣe. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò fàjà, nítorí pé gba wèrè yìí, gba wèrè ní tó bá fi ní kó wá ṣe, tó bá ṣe fine, tó bá sì ṣe, ẹnì kankan ò mú ọ sí i. Sẹ́sìn tí ò fagídí mú ọ pé mọ bọ̀nú ṣọ́ọ̀ṣì àbí kó ọdún ṣọ́ọ̀ṣì kó wọ́n yọ pankẹ́rẹ́sẹ̀ kó wọ́n máa kẹ́gbà bù ọ láì ṣe lè kéwú. Sẹ́sìn tí ò fipá mú yàn ṣé wàá ní ó sọ pé ní wàá pa àwọn kan láṣẹ pé ìwọ kan o lọ́mọ fọlọ́pàá gbé èèyàn kiri. Fún bàbá kankan láti mọ sọ pé àwọn nǹkan mọ́lẹ̀ fún yàn náà, ọ̀pọ̀lọpọ̀ babaláwo mọ́ sọ wọn ìkànnì lè pùfẹ̀ náà ni wọ́n mọ́ sọ àwọn aládé kẹ́ni mọ́ fúlàgbẹ́já ládé kan mọ́lẹ̀ fún babalágbẹ́já. Nígbà tó rí nǹkan mọ́lẹ̀ fún sóò gbowó rẹ̀ tó dọ́dọ̀ mo wò ń gbà mí pé kí lẹ̀ ń sọ nígbà rí nǹkan mọ́lẹ̀ fún gbowó rẹ̀ náà. Ṣùgbọ́n kò ṣe é, kò rọrùn fẹ́ẹ́ tó rí nǹkan mọ́lẹ̀ fún kó ajẹ́ pé wọ́n ní yóò bá já òun náà kàn lè jáde kó mọ sọ sí ogbó ṣẹ̀ṣẹ̀ rẹ̀ tòótá pé o mọ̀ pé tóòtá ìwọ lórí nǹkan mọ́lẹ̀ fún wọn, táyé pé nígbà tí wọ́n tí yọ wọn gbòòrò tán, ẹ̀wọ̀n ọmọ yín náà wọ́n wá ń kó ẹ̀yin náà mọ̀ rí nǹkan mọ́lẹ̀ fún wọn mọ́.
Ṣùgbọ́n sórí ọ̀rọ̀ pé babaláwo nìkan mọ́lẹ̀ fún yàn, ọ̀rọ̀ business ni. So kí babaláwo tó wá jáde kó wá sọ pé òun tó wá fẹ́ máa fi ẹni tó nìkan mọ́lẹ̀ fún sẹ́sìn, ó ti gbowó ẹ, ọ̀tọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn, ó ti gbowó ẹ. Ìyẹn máa ń dùn mí fọ́pọ̀lọpọ̀ nínú ohun táwọn ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ń ṣẹ̀ṣe náà ò fẹ́, wọn ò fẹ́ràn wa, kò wù wọ́n bá a ṣe ń ṣe, kò wọ́ lómi agídí lómi, tipátipá lómi kan fi pé ṣáàjà ọ̀nà sọpọ́ọ̀tì wọn, nítorí pé àwọn oṣù tọrọ oníṣẹ̀ṣe orí nǹkan mẹ́lẹ̀ fún yàn, ó sì jẹ́ fún ó gbowó ẹ̀ sápò. Tó o bá padà tó lọ tàṣírí ẹ̀, ó da ẹni yẹn ni, ó dá ni. Tó nígbà tá a ti mọ̀ pé ẹni yẹn àwùlẹ̀ lè sọ fáyé, àfẹ́ dà, àfẹ́ ṣe kíní, kò wulẹ̀ nídìí kí kó yá kó di àwọn mọ̀sínú mọ̀síkùn. Èyí tó fà á, àkùdé tó bá ṣẹ̀ṣẹ̀ dòní nù, torí ṣẹ̀ṣẹ̀ oyin fàáfà, oyin fún pásítọ̀. Tá a bá gbọ́ pé irú ọmọ kan ta Ọlọ́run wá jáde pé ah, àwọn àfáà ni mo bá fà, àwọn àfáà tí ó ń ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ fún àwọn pòǹṣẹ̀ pé ah, ọmọ yìí yẹn kìlọ̀ fún, ah, tí ẹ ti pọ̀ jù, ah, kí ló dé, ah, tí ẹ ṣàṣẹ ń gbélé ayé ni, tí ẹ ti pọ̀ jù, tí ẹ fẹ́ dógun ẹ̀sìn lẹ́ẹ̀ ni, àṣàṣẹ̀jọ wà bẹ́ẹ̀. Ta Ọlọ́run dìde dìde jáde, ẹ̀yìn náà lẹ́mú kólé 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 lẹ́sẹ̀ pé ẹ pa ni, ẹ ṣe kíní kankan ni, ọmọ kò gbúdọ̀ ṣe kíní kankan kan, ẹ pa ni, lẹ́wọ́ abúndà Ọlọ́run lẹ́gídí ẹ lọ́lọ́ ni, ẹ̀yìn náà ni ẹ̀yìn lẹ́sọ̀dógún. Nígbà tá a bá ń sọ, tá a bá ti wá ń sọ̀rọ̀, ẹ àmọ́ pé àwọn tó jẹ́ pé ẹ àwọn àfà, àwọn babaláwo tẹ̀ ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, ẹ ló ẹ alẹ́ ẹ pọ́ mọ́ kó mọ́ ṣe kíní kankan nìkan. Ṣùgbọ́n ẹ̀yin lè máa bú sẹ̀sẹ̀ yẹn, ẹ máa bú sẹ̀sẹ̀ yẹn, àwọn àbáyọ̀ ní sọ̀rọ̀. Tó nípasẹ̀ dé yìí, àwọn ò wá, èmi o personally, mi ì níṣù pẹ̀lú Christian. Èmi mọ́ sọ, mi ò níṣù any issue pẹ̀lú Christian. Mo ò ní mọ́ ṣe tèmi. Kò déwájú lé mi kó ní wéṣù lé mi, kò déwájú lé mi kó ní wégun lé mi, kí wàá mú bá Christian fà. Bí Christian bá tún pè mí sí kòórè, wọ́n máa ń pè mí sí kòórè tá a máa lọ, tá a máa jẹun dáadáa. Nígbà yẹn pé nǹkan ṣe ò kò tako àlàáfíà lọ́dọ̀ tèmi, bọ́ lọ́dọ̀ tiẹ̀, ìwọ ló pọ́ lórí oníṣẹ̀ṣe kí wọ́n sọ pé à Kìrìsìtẹ́nì o, ìwọ ò fẹ́ rí wọn o, ìwọ nu. Bọ́ èmi àti Kìrìsìtẹ́nì àtúnṣẹ̀ṣe, ọmọ ìyá mi ni wọ́n. Ṣùgbọ́n àwọn alákatakí mùsùlùmí yìí, èyí tó bá jẹ́ kábò ń gbé nígbé ọmọ ìyá, á bá ń gbé nígbé ọmọ ìyá. Ṣùgbọ́n èyí tó bá sọ pé ẹ òun mọ̀ fún gúnlé wa kí ni ìpìlẹ̀ àwọn òfin fi ṣe kí ọ̀rọ̀ mi ò jù bá lọ. Gbọ́ ẹ̀rọ ìfẹ́ ojú tẹ fún òní fọ́ ìtẹ́ gbọ́ òní di láṣẹ Olódùmarè lẹ́sẹ̀ ọ̀fà. Mo kí wa ní ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.